Àwọn nǹkan tí wọ́n ń bẹ nínú ilé, nínú àwọn àlìjànú tá a jọ ń gbélé, wọ́n pè wọ́n ní awamir, jamu amírọ̀. Ìyẹn ni pé àlìjànú tí ń bẹ nínú ilé tẹ̀ ń gbé, tẹ̀ jọ ń sùn, tẹ̀ jọ ń jí. So kò sí ilé tí ò sí. So irú personality tí wọ́n ń bẹ nílé, bọ́n ṣe máa ń sábà rí irú àwọn èèyàn tá bá ń gbélé, òun náà ni wọ́n sọ irú àlìjànú tí ń bá máa báyàn gbélé. Bá yẹ pé àwọn tí wọ́n bá máa ń sin lọ́ọ̀ ni, tọ́lọ́run náà ó ti má àlìjànú ní lára, òun náà máa sin lọ́ọ̀. Tó bá ṣe pé àwọn tí àwọn onípò kí èèyàn ni, àwọn oníbàjẹ́ èèyàn ni, irú wọn náà làwọn àlìjànú tí wọ́n wà nílé. Ṣé wá rí àwọn àwámìrù yìí, nígbà míì àwọn àlìjànú tó ń báyàn gbélé, a ti sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé nínú nature àlìjànú ni pé wọ́n lè di in tó wù wọ́n nínú àwọn ẹ̀dá Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Àlìjànú ó lè change di in tó wù. Àmọ́ àwọn tí ò dánú wọn nínú àlìjànú, àwọn ẹranko kan ń bẹ tí wọ́n máa sábà lò. Nínú àwọn ẹranko tí wọ́n máa ń lò, wọ́n á máa lo ejò, wọ́n á máa lo ológbò dúdú. Ológbò dúdú, mo fi dúdú sí inú o. Ìyẹn ni pé èyí tí ò bá kí ń ṣe dúdú, wọ́n lè má lò. Wọ́n sì máa ń lo ajá dúdú. Ẹ rí pé mo fi dúdú sóhun náà. Àwọn àlìjànú máa ń lò láti lè pàwọ̀dà dì wọ́n. Nínú ohun tí wọ́n tún máa ń lò, wọ́n máa ń lo àkekèé. Gbogbo àwọn eléyìí tí mo kà kalẹ̀ yìí náà sùn fi rinlẹ̀ pé àlìjànú máa ń pàwọ̀dà di irú àwọn ẹranko yìí. So ohun tí Sheikhul Islam wá sọ pé hayatul buyut qad takunu minal jinn, àwọn ejò tẹ́ ẹ bá rí ńlé, tí èsì pé bí wá pé ẹ̀ ń sin ejò nínú ilé, ẹ kàn ṣàdédé rí ejò nínú ilé ni, ó lè jẹ́ àlìjànú. Kí ni teachings tí wọ́n ń bẹ nínú súnà téèyàn bá rí àwọn ẹranko yìí nínú ilé, tí èsì pé bí wá pé èèyàn lèèyàn fi wọ́n sínú ilé? Ẹ̀kọ́ tí ń bẹ nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tẹ́ ẹ bá rí ejò nínú ilé, má sáré gbé e láti ibi pé o fẹ́ pa á o. Èèyàn máa gbé láti ibi pé kéèyàn gbà yànda pé kó bọ́ta. Ẹ wò pé ṣé màá máa bá ejò sọ̀rọ̀ ni? Ṣé ń gbọ́ ni? Yóò máa gbọ́. So yóò máa gbọ́ ohun tó bá sọ fún pé mo gbà yànda, mo fún ọ ní yànda, ilé mi ló wà yìí, kó o ṣe kí ni o, kó o bọ́ta pẹ̀lú orúkọ Ọlọ́run Ọba subhanahu, kó o sì má ṣe ẹnìkankan sùtá. Wọ́n lè yóò gbà yànda lọ́wọ́ rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta pé kó bọ́ta. Wọ́n ní bí èèyàn ṣe máa ń bá wọn lò nù. So wọ́n ní Ànábì sallallahu alaihi wasallam pé tó bá bọ́ta, ó ti bá tiẹ̀ lọ́nu. Tí ò bá wá bọ́ta, òun lèèyàn ṣe kí ni o, òun lèèyàn lè pa. Torí wípé kí ni ìlà tí hadith yẹn mú wá? Wọ́n ní torí wípé àwọn àlìjànú kan wà ní Madina tí wọ́n jẹ́ mùsùlùmí. Mùsùlùmí ò sì gbọdọ̀ pa mùsùlùmí, mùsùlùmí ò gbọdọ̀ ṣe mùsùlùmí ń ṣùtá. Ẹ wo hírísù Ànábì sallallahu alaihi wasallam, ẹ wo ojú kòkòrò rẹ̀ lórí kí mùsùlùmí kó má hàámù mùsùlùmí. Torí ẹ̀ náà fi ní kó má pa o. Ẹ̀hẹ̀. So lẹ́yìn eléyìí, bó o lẹ̀ ṣe ní rí mọ́, ṣé ẹ rí àlìjànú níṣe tí ó máa rìn lọ síta báyìí? Irọ́, yóò pòórá ni, ẹ̀ ní rí mọ́. Torí àwọn èèyàn máa ń pè wá fúnrú àwọn cases bẹ́ẹ̀, àwọn kan ṣàdédé rí kinní kan ejò, àwọn rí nínú ilé, nǹkan kan, kíni káwọn ṣe? Ẹ bá wọn, ẹ gbóyà, ẹ wàá bá a sọ̀rọ̀, ẹ ní rí mọ́. Àwọn èèyàn máa ń pè páwọn ò sì rí mọ́ lóòótọ́, bó ṣe máa ń rí nù. So torí ẹni tó sáré gbọ́wọ́ pé òun fẹ́ pa á níjọ́ kìíní àná, gẹ́gẹ́ bá Ànábì ṣe sọ fún wa sallallahu alayhi wa sallam, ó ń tọ̀ ń ṣe kí ni o, ẹ̀mí rẹ̀ lọ sí. Dó ó pa ejò nì náà, àmọ́ ẹ̀mí òun náà ṣe kí ni o, ẹ̀mí rẹ̀ lọ sí. Torí ẹ̀, ìkọ́ tá a fẹ́ kọ́ra wa òun ni pé tá a bá bá àwọn ẹranko tí a mọ bó ṣe dénú ilé, tá a bá nínú ilé wa, ẹ má jẹ́ a sáré sọ pé a fẹ́ ṣe kí ni o, a fẹ́ àtáàkì wọn láti kọlù wọn àbí láti pa wọn. Ibi tá a máa ń gbé ni ibi tá a ti máa ń gbé gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Ànábì sallallahu alaihi wasallam, òun ni ká ṣe kí ni o, ká gbà yàǹda àwọn kankan bọ́ta pẹ̀lú orúkọ Ọlọ́run. So pẹ̀lú orúkọ Ọlọ́run, ẹ sì rí i pé wọ́n pòórá, ẹ̀ ní rí wọn mọ́ bí idhnillahi ta'ala. So wallahu ta'ala a'lam.